بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها يا أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí gbogbo wa wípé a kú àṣekù ọdún. Ọlọ́run Ọba yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ayé. Ọlọ́run Ọba kò ní dá wa láàmú. Ọlọ́run Ọba yóò ṣe dáadáa fún wa. Orí ajẹ́njẹ́ tán Ọlọ́run Ọba yóò ṣe fún gbogbo wa nínú àdáwọ́lé wa. Ó tó di pé màá lọ jìnnà, wọ́n ń pe bọ̀bọ́ kan ní Abadex Home lórí YouTube mi. Bọ̀bọ́ yìí tí máa wá, tó ti máa bú mi ní gbogbo ìgbà nínú gbogbo nǹkan tí mo bá ń ṣe. Kì í ṣe pé mo ní mo fẹ́ ka ọ̀rọ̀ rẹ̀ kún, but mo kàn kárí wọn kún àwọn distractors ni. Wípé àwọn tó fẹ́ máa distract nǹkan tí à ń ṣe nílùú, tó sì jẹ́ pé àwọn ẹni èpè, àwọn ẹni àdánù. Ọlọ́run wọlá gbogbo ohun tó wà nínú Al-Qur'ani, ìbẹ̀rẹ̀ rẹ̀ tó fi jẹ́ òpin rẹ̀. Abadex Homes, àtúbọ̀tán rẹ̀ ò ní dáa, ìgbẹ̀yìn rẹ̀ ò ní dáa. Èyí tó kù tó ń ṣe lọ nígbèsí ayé rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ò ní bá ìrọ̀rùn pàdé. Nínú mọ́sálásí mo ti ń sọ̀rọ̀ yìí, nínú ìnira ọkàn, nínú ìbànújẹ́ ọkàn pẹ̀lú nǹkan tí Ògbómọ̀ṣọ́ ń pass through ni mo fi ń sọ ọ̀rọ̀. Bó ṣe ń rí ní gbogbo ara mi báyìí, gbogbo ẹni tó bá gbẹ́kẹ̀lé, tó bá fọkàn sí pé ó bá ṣe dáadáa láyé, ó padà jẹ́ ìbànújẹ́ fún onítọ̀hún, nítorí pé wọ́n gangan fúnra rẹ̀, ó padà jẹ́ ìbànújẹ́ fúnra rẹ̀. Mi ò bú ẹ rí, mi ò mẹ́ rí, mi ò pè ẹ́ rí, ò pè mí rí. Kí ló fẹ́ bá kọ́ fọmọ fa gbogbo ìgbà kọ́ mọ́ já? Gbogbo yín bí mo ṣe ń sọ fún yín, bí màá ṣe máa wọ̀nyí lépè nìyẹn. Mo ti sọ fún yín, ṣé ẹ sọ pé ẹni kò lè ṣe àbí? Ẹ filẹ̀, ẹ sá fún mi láyè rẹ̀ kẹ́ jẹ́ kí n máa ṣe ìpè yẹn fún yín. Ẹ fi àyè yẹn lẹ̀ fún mi kémi ọmọ ṣe ìpè yẹn fún yín. Gbogbo ẹni tí ó bá bọ́ sórí kíní tí ó bá lè sọ tó bá ní tó fẹ́ bi mí léèrè tí mo ò bú ẹ, tẹ́ ẹ bá fi bú mi, Ọlọ́run ó wọlá bí tí ẹnu ṣe kò ní ọdún yìí níbi Ramadan tá a ṣe káàkiri. Ẹnu àwọn màláíkà Ọlọ́run bá yóò kò láti ba ìgbésí ayé yín jẹ́. Torí ẹ̀ ń wá ìfàsẹ́yìn fún ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹni tó bá wá ìfàsẹ́yìn fún ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo ẹni tó bá wá ìfàsẹ́yìn fún kábíyèsí, mo rí nǹkan tó lọ rí tẹ́ kinní kan, Abadex Homes. Bó o ṣe jẹ́ iná máa ṣe máa fi pè ẹ́. Bó o forí pamọ́ gan, Ọlọ́run gbé ẹ jáde. Ọdún kan ní tó ti ṣí platform rẹ̀, orí èèyàn kan kó subscribe lọ́dọ̀ ẹ̀. Ó torí tèmi lórí ṣíkí láti pé kọ́ ọmọ wa máa bú mi. 74, 74 messages lórí wúrà rẹ̀, kó lè bá mọ̀ pé mo search fún ẹ. 74 different messages, gbogbo ẹ̀ pátápátá ló fi bú mi. Tí mi ò ṣẹ́, tí ò sí nǹkan kan tó pa èmi pẹ̀lú rẹ̀ pọ̀, ò ní jèrè ara rẹ̀. Kí iléyá ó tó dé, wàá gbádùn Ọlọ́run lára rẹ̀. Wàláì. Mọ́ àdúrà rẹ̀ tó kàn mọ́ gbà ní pé tí mo bá ti kírun, àbí mo bá wà ní mo bá gbé ti ń ṣe àdúrà, kọ́lọ́ má jẹ́ kí n lè rántí ẹ. Tí mo máa ti rántí rẹ níbi àdúrà báyìí, màá máa fi ìpè kún ọ̀rọ̀ rẹ lórí àdúrà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń dààmú ìlú Ògbómọ̀ṣọ́, kí mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún yín? Stop bullying me, kẹ bú mi bí kẹ ẹ rò pé yín lè change mi, kò lè change mi. I said one thing, I will still repeat it. I watched a film, the film titled Wanted. Last week Saturday ni mo wò, exactly one week today tí mo wo fíìmù yẹn. Ó sì ń dùn mí pé mi ò ní more concentration lórí fíìmù yẹn, but díẹ̀ díẹ̀ mo ṣe ń tẹ̀lé torí pé mo rí pé criminal film ni mo bẹ̀rẹ̀, criminality ni mo bẹ̀rẹ̀ sí máa wo díẹ̀ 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 díẹ̀. Nígbà tó débi ìparí, the man used one certain word, ó hit inú báyà mi. Kí ni nǹkan tó sọ?
Ó ní, "It takes time before I decide, and once I have made my mind, I have decided, I cannot convince myself to leave what I have decided on already." Ó lé mi blogger ààfin ni mí. N bá fẹ́ blog fọ́ fàáfin, ṣé ó tó bẹ́ẹ̀ àbí kò jù bẹ́ẹ̀ lọ? Ká tó pa no. Ẹ sáà wá nǹkan tẹ́fẹ́ fi tarnish image kábíyèsí tí mo lé ní blogger ẹ. Ok, ọkùnrin blogger ààfin ni nítòótọ́. In your last comment, aside from àwọn ìpè tó ti ṣẹ́ sẹ́yìn, you know what it means to call somebody names, the way all the names you are calling me, gbogbo orúkọ tó pè mí yẹn, you know what it takes? Ó ní sóríire o, Abadex. Gbogbo ọjọ́ táwọn èèyàn bá ti ń wo fídíò yìí, wọ́n mọ̀ bẹ́ẹ̀ kánú ni tó yẹ pé mo ṣe wí, ó ti ṣẹ́, kò sì ní bó bẹ́ẹ̀ kò ń bẹ mọ́. Mi ò ṣe é náà. I don't have anything to do with you. Gbogbo ẹ̀yin tí mo ṣe presentation fún, ta ni mo ṣe nínú yín? Video presentation mi, ta ni mo ṣe? You just look at me and you just hate me just like that. You have never met me before. Even if you have met me, nǹkan kan, I can still vow, ọmọdé lè ṣépè rẹ̀ ike ẹ̀dá kan tó sọ pé nǹkan tó pa ẹ̀mí pẹ̀lú òun pọ̀ ní tí mo fi ti kọjá àyè mi lọ́dọ̀ rẹ̀, kó jáde kó sọ fún ayé, kí n sọ fún ayé pé mo sorry. Kò sí tó take mi láti ṣe yẹn. But no, àwọn tí wọ́n wá ń defend sáwọn ilé ìyálàyà bàbá ńlá bàbá rẹ ni ilé Yunusa. Yunusa tó ń defend káàkiri, so lè fi Kùránì búra? Bọ́ọ̀ ṣe pé Kìrìsìtẹ́nì ni ọ, so lè fi Bíbélì, so lè fi búra pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni Yunusa? Irú nǹkan tí Yunusa tó ń ṣe fún ìlú Ògbómọ̀ṣọ́, so lè gbàdúrà rẹ̀ kan ṣe fún bàbá ńlá bàbá ńlá pọ̀lú mọ́ pọ́pọ́ bàbá ńlá bàbá rẹ̀? Olórí burúkú yẹn léwo ló lè gbàdúrà rẹ̀ kan ṣe rẹ̀ fóun? Mo lo tongue ìwọ, mo lo ìwọ Fadéṣeun, ọkàn yín bàjẹ́, ẹ̀dà lúrú, ẹ̀ ń dààmú ara yín nígboro. Èyí lọ́ba ní ká ń pè Adéṣeun lọ níwọ sẹ́rọ̀ rẹ̀ ni ó ń kíni títí ẹ̀ téèyàn fi lè lo ìwọ fún un? Ó ń kíni títí ẹ̀ tí Yunusa bá fi lè mọ burú kábíyèsí Tádéṣeun ọba lè sọ̀rọ̀, tó sì ti jẹ́ oyè máyégún nínú ìlú? Ń lọ wá fúnra rẹ̀ náà nígbà tó ti lè gbé microphone dání báyìí, tó ní òun náà ti ń blog nìyẹn náà, because òun náà sọ pé ká máa record òun and he want to show it to the whole world. So if we are saying anything about him to the whole world, kò tí sí nǹkan tó ti burú jù. So you just remain, you just look at kábíyèsí kọ́kàn wà níbẹ̀ yẹn, kẹ́kàn máa na kábíyèsí lọ́rọ̀, kí wọ́n máa sọ pé ọ̀lẹ́ ní ìdálàmú, kò lè ṣe àkókò sọ pé kì í sọba àkókò sọ pé ilẹ̀ fẹ́ kẹ́ máa ṣe káàkiri. You still don't want anybody to talk. Ah, èèyàn ṣe máa ń gbàyàn lójú báyìí, tó tún àṣẹ wa máa ta tó o gbàyàn lójú, o dáta lu wà lọ gbọdọ̀ lómi olójú rẹ̀. Ẹ ò bẹ̀rù Ọlọ́run ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń support Yunusa, gbogbo yín ni mo ń wí, mi ò exempt anybody. Gbogbo yín ẹ̀yin lábọ̀ rẹ̀ tẹ́ ń support yẹ lórí pé yẹn lu jìbìtì, ó gba nǹkan tí èsì tiẹ̀, ó wá parọ́ láàrin ìlú tẹ́ jókòó tì. Kò yà mí lẹ́nu, àṣetá nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Ìmọ̀ lérò lẹ́yìn náà. Go and check. Gbogbo yẹn lọ rí check ẹ̀ nínú ìwé ẹ̀sìn, ní gbogbo ẹ̀sìn yóò tó bá lóun ṣe, gbogbo ẹni tó bá jẹ́ ẹlẹ́mìí èṣù, ìmọ̀ lérò lẹ́yìn. So tí ń sábà lérò lẹ́yìn, ó ní kíní, ó ní kíní, ó ní kíní, that is nothing. Gbogbo nǹkan ayé náà ni wọ́n fi máa entice yín. Ntí èṣù nínú ènìyàn yóò máa fi nǹkan lé ayé, yóò máa fi entice yín. Some of my friends who are Jehovah Witnesses, tèmi pẹ̀lú wọn ti jọ láti gbàtà ti wà ní kékeré, kò síbi tí wọ́n lọ báyìí tí Ọlọ́run kí n já mi pẹ̀lú àwọn Jehovah Witnesses táwọn jókòó pẹ̀lú mi. You know them how they are. That is one of the pamphlets wọn táwọn dì kalẹ̀ káàkiri. Ìmọ̀ pọ̀jù nínú nǹkan tó wọ́n ṣe bá tẹ́ pé wọ́n fi hàn yín báyìí ní ọ̀nà àánú tí yóò fi wọ́n náà. Ẹ wo nǹkan mèremère, nǹkan tó dùn tí wọ́n mọ̀ wòyàn lójú, tí wọ́n mọ̀ ṣe gbogbo ẹ bó ṣe wá ń bẹ̀. Ẹ wòye tó fẹ́ tó pé yóò fi wá lórí fi bá ìyọnu Ọlọ́run bá pàdé. Ẹ wo bọ́rọ̀ ẹ bọ́nà ẹ bó ṣe rough tó. Ẹ wọ at the tail end, ẹ wo nǹkan tó fi hàn níbẹ̀. Ẹ wá wo tail end, nǹkan tó dùn yẹn, omi tó lọ rí já sí ìní nǹkan tẹ́rí tó wà lẹ́yìn. Why don't you watch, listen, judge? Ẹ wo ohun tí ń lọ, ẹ tẹ́tí ilẹ̀kẹ̀ gbọ́, ẹ wá compare and contrast láàrin rẹ̀. Ṣe báwo ló ti ṣe rí? Come to talk of it, àwọn tó wà nílùú Ògbómọ̀ṣọ́ níbí, ẹ lọ rí béèrè, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ní mọ́sálásí nínú ilé wọn. Ẹ bi wọ́n léèrè pé sí wọ́n lè gbà kẹ́lómi láti àdúgbò mi kó wá ṣe ìmáàmù nínú ilé wọn. I don't To go too deep into this. Èyí tí mo sọ yìí, ọ̀kan bẹ tó ń jà rìnrìn nígboro. Mọ́sálásí kan bẹ tí mo ti parí rẹ̀, tí mo ti kọ́ tán. I am in the true picture of the whole thing. Igun kìíní sọ fún mi pé òun lẹ́ẹ̀kún kírun bẹ, igun kejì náà ti sọ fún mi pé òun lẹ́ẹ̀kún kírun bẹ. Ọmọ àdúgbò làwà, ilé ìsọ ọmọ àdúgbò, ẹni tó wà ládùúgbò tó ti mójú tó tẹ́gbọ́n fi dé, wọ́n fi kọ́ mọ́sálásí tán, ó ti ń dá nísìn. Ọmọ àdúgbò ń dé nísìn pé àwọn làwọn ládùúgbò àwọn ó lẹ́ni kó sì wá ládùúgbò àwọn tó fẹ́ kó wọn jẹ ìmáàmù síbẹ̀ ládùúgbò nìyẹn. Lákàmọ́ ti sọ pé ọ̀rọ̀ pé right pé ọmọ ìlú ni àbí kì í sọmọ ìlú. Gbogbo ẹ̀yin tẹ́ bá lérò pé Yunusa ọmọ Ògbómọ̀ṣọ́ ni, ẹ máa fi odidi Alukurani, ẹ máa fi búra. Tẹ́ bá jẹ́ mùsùlùmí, ẹ máa fi búra wípé gbogbo oore tó wà nínú Alukurani kọ́nà ọba kó ṣe fún àrọmọdọ́mọ yín. Bá pé ẹ bá mọ̀ pé lórí òdodo lẹ́wà, tí ẹ ò bá sí lórí òdodo, tẹ́ bá sì fi búra lásán, àrọmọdọ́mọ yín yóò jẹ mo yó nínú yà àtúbọ̀tán gbogbo yín ò ní dáa. Gbogbo ègún tó wà nínú Alukurani lọ́nà sọ̀kalẹ̀ lẹ́yìn lórí gbogbo tó kù. Wọ́n fẹ́ sọ fáwọn èèyàn, tí àwọn èèyàn bá fẹ́ sọ fún yín pé àwọn lágbára jù yín lọ, wọn ò lè lágbára jù Ọlọ́run bá lọ, wọn ò lè lágbára jù Ọlọ́run bá lọ. Why do you want to shut everybody down lórí ọ̀rọ̀ ìlú? Wọn lọmọ yìí sọmọ ìlú, kí ló tí èkìní pé ẹni tí ń torí ọ̀rọ̀ eléyìí rẹ̀ tó fi eléyìí tó fi ń pọ́níṣì ìlú Ògbómọ̀ṣọ́? Tí oore bá fẹ́ wọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ sáré lọ rí gbẹ̀yìn, ẹ sáré lọ síbẹ̀ kàkàkà. Ẹ mọ́ tètè kan gbé wọ̀lú o, ẹ jẹ́ kan mọ̀ pààlà ń gbé bọ̀, ẹ jẹ́ kan lọ rí sọ fún pé wọ́n jáwọ́ lórí ọ̀rọ̀ yìí. Tán bá jáwọ́ lórí ọ̀rọ̀ yìí, wọ́n wọlé. Tí wọ́n bá ti ní jáwọ́ lórí ẹ̀wọ̀n níjà irú rẹ̀ lẹ́lọ́rí sí tẹ́fì lórí kó bá pẹ́kẹlẹ mẹ́sì. Kò sẹ́ni tó fara rùn yín, kò sẹ́nìkan tó bá fara nù yín, tó fara nù Yunusa títí sí ẹ̀ ò ní bá. Ẹ lọ rí tún yẹ̀wò dáadáa, kò sẹ́ni tó fara nù Yunusa títí ẹ̀ ò ní bá. I was looking at a video níbi tí Ṣèyí Mákindé tó bí ti ń sọ̀rọ̀ Ògúnwùyí. Fantastic, fantastic, fantastic. Ní tí Ṣèyí Mákindé ti ń sọ nípa Ògúnwùyí tán, nurture product wọn pé how meaningful, how useful is Ogunwuyi to his government and to the people. Ó lè ṣe nǹkan sílùú, ó lè má ṣe nǹkan sílùú Ògbómọ̀ṣọ́. I don't go, the problem with me is that I don't go into what politicians are doing. I don't care. I have once dwell within them. Olórí àwọn tẹ́lẹ̀ pẹ̀lú olórí olóṣèlú Nàìjíríà ní ìsìn, èmi ti lọ sí pálọ̀ rẹ̀ báyìí tí mo ti jókòó, kì í ṣe kan, kì í ṣe méjì tí mo ṣe lọ for different meetings. Ó dẹ̀ ní cupboard kan tó yẹ pé tẹ bá ní cupboard, kò sí nǹkan tó fẹ́ pick. Ìwé kan tó bá mú jáde báyìí, tó bá fẹ́ ṣe báyìí, book of lies. You think I'm joking? Check your phone and check it there, the books of lies. Ká lọ rí wá dúró ìwé tó wà níbẹ̀ tó yẹ pé kò síṣẹ́ mi tí ń kọ́ yẹn jù rọ lọ. Àwọn tó bá sì nínú, they always secure power. They get that power. N ti ń dààmú wa nínú ìlú yẹn, àwọn tó kúrò yẹn, they get that power because láti bẹ wọ́n ti mọ gbòòrò cult yìí, wọ́n ti gbòòrò eléyìí, wọ́n ti link mi, wọ́n ti link lé, wọ́n ti link mi lé. That's how it goes. Àti ẹ̀mọ̀ pé wọ́n náà ara wa ni wọ́n. They don't discuss religion there. Go and check it out. Go and check it out. Ṣé pé mo parọ́ fún yín? Lọ́ba ní kọ́, I make research. Mo ní má kàwé nítòótọ́, but mo lè má kàwé wípé lágbájá do this, don't do this, 1 plus 1 is going to give you 2. Mo lè má kà gbogbo ẹ̀, but personally, personal development, I develop myself personally in making research. I never stop up till now. Even as of last night, mo sì tún wà online tí mo wà ní class, tí mo study nǹkan tí mi ò mọ̀, tí mo sì fẹ́ mọ̀. So kápẹ́ yẹn wá agitate, wọ́n ń gbà yẹn lẹ̀, àbí ń lọ fún right àwọn ẹnìkan, àbí ẹ̀tọ́ rẹ̀, ó jà fẹ́tọ́ rẹ̀, must that be a crime? Àbólórí burúkú ni ẹ mọ̀ ní sóríire. Wọ́n gbẹ̀tọ̀ ẹlẹ́tọ̀, àwa ń jà fẹ́ni tó ń gbẹ̀tọ̀, ẹ wá ẹni tó wá jalè, ẹ wá fi sílẹ̀. Àwọn tó wá sọ̀rọ̀ rẹ̀ tó ẹ wá lè béèrè pé eléwo ló ṣe, ṣé rọ́ ni, ṣé òótọ́ ni, kẹ́ ẹ gbé kalẹ̀. Ẹ ní ṣe olórí burúkú yín wá jẹ́ pé Olúwa rẹ̀ lẹ́fẹ̀ẹ́ mọ́ bully ẹ. You can't bully me. Máa ma porúkọ yín jáde lọ́kọ̀ọ̀kan, máa dẹ̀ máa wọ̀nyí lépè ni. Ṣé pẹ̀lú pé mo ẹ̀rù pé máa Kí mo fẹ́ fi mo bá fẹ́ arrest yín, kí mo fẹ́ arrest yín ṣe lẹ́yìn pé kí n jẹ́ kọ́nà ọba kó bá mi arrest yín? Tí ò bá ti ẹni tí ò bá ti porúkọ rẹ̀ jáde, kò tí ì débì mi ni. You know what it takes? Within one year, you, only you, Abadex, within one year, 74 times ló ti fi sọ mí ní different type of orúkọ. Over what? Ò ní ṣoríire, ò ní ṣoríire, àti wọ́n àti gbogbo tó bá jáde lára rẹ̀. Ò ní tó lọ síbẹ̀ ẹ̀kọ́ tó lọ mẹ́kọ̀ọ́ èyí tẹ́mi ṣe yìí ní tí màá máa ṣe fẹ́ lórí tí mo ti sọ fún ẹ yìí. Gbogbo jókòó mi máa ti máa gbé ṣépè, àyàfi tó bá jẹ́ pé mo bú orí àbí tí nǹkan bá pè mí pẹ̀lú rẹ̀ pọ̀. And the same thing goes to other ones. Màá mọ pick yín jáde nísìnyí, màá mọ gbórúkọ yín jáde, màá sì mọ wọ̀nyí lépè ní fún public ọmọ gbọ́. Mo bá defend ìlú mi, ó ti jẹ́ kó jẹ́ problem mi. Mélòó nínú àwọn tó wà lọ́wọ́ nínú ìlú ọ̀hún náà jáde náà defend ìlú wọn? Mélòó? Because of the nature of bí ìlú ti ṣe wà, àwọn obìnrin náà, I never chop. Wọn kàn máa fún wọn ní peanut, wọ́n sì fi báyé ọ̀la àwọn ọmọ wọn fi ń bàjẹ́ because of peanut. Wọ́n fi ń báyé àwọn ọmọ, wọ́n fi ń báyé ọ̀la àwọn ọmọ, wọ́n fi ń bàjẹ́. I remember somebody nínú ilé wa náà ni, ní ilé ọba níkà, Bàbá Yakubu, nígbà sọ̀wọ́n àná. Bàbá Yakubu is the only last man standing fún Ṣọ̀ún. Tí Bàbá Yakubu bá yọ nígboro báyìí, wọn ò bí ya, wọn ò bí pọ́rímọ́ pọ́pọ́ bàbá ńlá bàbá ẹlòmíì ìdákọ́sọ́ pọ́n fẹ́ sọ̀rọ̀ bàbá kábíyèsí láburú. Kódà kó yẹ pé wọ́n mọjọ́ ọmọ ṣàwádà ni, wọn ò bí ẹ̀dá nígbà ayé Bàbá Yakubu. Ọkùnrin ogun, ọkùnrin takuntakun tó protect àpèrè, tó protect bọ̀dá ẹ̀, tó protect bàbá ẹ̀. So tẹ́mi bá ń protect àpèrè, mo ń protect bàbá mi, mo ń protect ìlú mi, could that be a crime? Ọmọ inú lọ́ba níkà ni mí. Our great grandparents, wọ́n ń bẹnu àwọn tó jàjà láti lè yọ Ògbómọ̀ṣọ́ kúrò nínú ìgbèkùn, nínú ogun. Àǹtí a sì wà fún ni pé orí kò gbọdọ̀ fọ́ àpèrè dépòdépò ẹni tí ó wà lórí àpèrè. Àjogúnbá tiwa ni, n tí àwọn òbí tiwa tán fi sílẹ̀ fún wa nìyẹn, pé a ò gbọdọ̀ yan ìlú lódì. Ọba àlú èyí bọ́ba àlú dìtẹ̀. Ṣé torí pé àkàndá kankan wo ènìyàn ṣé ẹrù pọ̀ gbogbo àwọn tó ń ṣe tán ṣe ẹrù pórí burúkú ò ní bá wọn ni? No, ẹ fíìl pórí burúkú ò ní bá wọn, alálẹ̀ ìlú kò ní dààmú gbogbo wọn. Tí wọ́n bá gba call márùn, call márùn, mẹ́rin àtààbọ̀ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni. Ní tí wọ́n sọ ní ayé pípọ̀ ni wọ́n bá lọ sí, kò ságbàlagbà nílùú Ògbómọ̀ṣọ́ ni? Ṣé kò sí kíní? Ṣé kò sí kíní? Sí gbogbo wọn nínú bó ṣe ń gbóná yìí, a tún rí àwọn ẹlòmíì tó sì tún lọ sọ́dọ̀ àwọn kan tó ń lọ rí gbowó, tó tún lọ gba palliative. Can't stop them, torí pé orí burúkú tó ń ṣe ni. Ó fẹ́ yà yín lẹ́nu ni. Ẹ mọ nǹkan tó ṣe láàrin inú àpẹ̀lọ́ ọmọ rẹ̀ náà. Ìtàn yẹn ń bẹ́ ń dọ́wà glaring náà, tó yẹ pé ọmọ tó jẹ́ pé òun gangan ló bí, not to talk of pé wọ́n tó fi wọ́n ń sọ. Ẹ mọ̀ wo, wọ́n ti jẹ́ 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 àwọn náà bàlú jẹ́, àwọn náà kọ́ fìtínà bá ìlú tá a ti rí gbìyànjú. Àwọn èèyàn wá ń bá wọn kẹ́ṣe wá ṣe nǹkan báyìí, wá sọ pé àwọn náà wọ́n tún wá ẹsẹ̀ wọn, àwọn náà tún wá wọ́n tún wá wẹ̀yàn kúnra. Ẹ mọ̀ bọ̀ ní tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ wò báyìí oje, ẹ wò ṣe ráwọn kìíní tán bá ti fún ìlú, ẹ jẹ́ ká mọ̀ gbà á, Àkànní ṣe tí wọ́n ní. Is that a good word? Ẹ dúró sí wáàzí gidi nu? Ṣé ìpèpè ṣíṣe ọlọ́ọ̀bà kan tún nìyẹn? Ẹ wò tán bá ti dé, ẹ jẹ́ ká gbà tọwọ́ wọn, Àkànní ṣe tí wọ́n ní. Ṣe mọ́ jẹ́ kó yà yín lẹ́nu pé wọ́n ti fún mi, mo ti gbà. Èmi o, ẹjọ́ tí Ọlọ́run bá tí ó dá fún yín, ojú tèmi pẹ̀lú yín pẹ̀lú ọlọ́pàá lọ tàbí lọ́dọ̀ anybody tí mi ò ní jòkó pẹ̀. Gbogbo ẹni tí ń ṣèbàjẹ́ mi, gbogbo ẹni tó bà mí lórúkọ jẹ́, irú bó ṣe ṣèbàjẹ́ mi, irú bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ṣèbàjẹ́ rẹ̀. Irú orúkọ mi tó bàjẹ́, mo ṣe orúkọ rẹ̀ jẹ́ nìyẹn.
Ẹgbọ́n kan tó wọ́n abanijẹ́ ènìyàn tí ń báyàn jẹ́ kiri, níjọ́ tó bá ti dẹ́kun àti báyàn jẹ́, ìlú Ọlọ́run ó gbé bàjẹ́ tiẹ̀ jáde. Over what? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ́yìn kí n sọ ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ níran. Tí ẹ bá tiẹ̀ níran, olórí burúkú rẹ̀ lè ti jáde látara wọn. Torí tí wọ́n bá bí ire, wọ́n bá kọ́ yín ire nílùú yín, nílùú bàbá yín, ìyìn rò pé wọ́n fààyè rẹ̀ lẹ̀ fún yín láti pé kẹ́pẹ́ fẹ́ mọ rí àpèrè fi dípẹ́ fi mọ bó ba yín. A ò gbọ́rù rẹ̀ rí nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni kò rí ọba fín, yóò sì tún wá wà nílùú 24 hours. Ó fi wá bá débi pé láti ìgbà tó ti rán àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké láti lè prove wípé àwọn làwọn ń rán àwọn ọmọ yẹn níṣẹ́, àwọn gangan fúnra náà wà dé, wọ́n gbé microphone sẹ́nu báyìí, wọ́n fi ń bí ìbò. So tàbá wá attack wọn, tàbá láwọn náà bá fún wọn lésì, ọlọ́pàá wà sọ pàṣẹ sọ́ńtà sọ. They have the right to say whatsoever they want to say, and we also have our own right to say anything we want to say about them. Bó o ní tí wá sí lè máa dùn yín, ẹ ṣe lè jẹ́ kí títí wa kọ́ máa dùn yín? Báwo lẹ ṣe lè jẹ́ kí tiwa kọ́ máa dùn yín? Gbogbo èèyàn fẹ́ halẹ̀ mọ́yàn. Politician tó dó tó fẹ́ máa halẹ̀ mọ́yàn nínú ìlú. All politicians are beggars. All politicians are beggars. That does not mean they are nothing, but that's the key word for them, because they must beg. They must beg for votes. They must beg for followership. It depends the way they go about with it. So anything they are giving you, gbogbo nǹkan yóò tí wọ́n bá ń fún ẹ, wọ́n ń fún ẹ torí pé wọ́n fi ń bẹ̀ ẹ́ ni kó lè bá ṣe títa wọn. Wọn ò lè sùn kán jí kán sọ pé zaka yọ sáwọn pé torí rẹ̀ làwọn fi pè é, làwọn fi fún ẹ. Wọn ò lè fún ẹ ní nǹkan kó má jẹ́ pé wọ́n dé pé ó ní nǹkan tí wọ́n mọ̀ retí. So ìwọ náà ó dẹ̀ mọ̀ retí, ó dẹ̀ mọ̀ retí pé ó mọ̀ dúró dijọ́ tó yẹ pé wọ́n bá wa wá sọ́dọ̀ rẹ̀. Kí ni nǹkan tí wọ́n náà fi san padà fún wọn? Bọ̀ tó bá jẹ́ pé nǹkan tán bá wá lọ́dọ̀ rẹ̀, tó bá jẹ́ pé nǹkan tó lè mú ẹ ṣẹ Ọlọ́run ọba ni, tó lè mú ọ kọlu òfin Ọlọ́run ọba, wá withdraw, wàá jẹ́ kó mọ̀ eléyìí ti tàyè tọlọ́run ni, ti sùn lélẹ́yìí mi ò ní faramọ́. Tó yẹ pé bá fún mi ní nǹkan tẹ́ fún mi torí pé kí n lè bá ṣe tí ní tó bá ṣe tó sùn nínú ṣe, àmọ́ tẹ́ bá fún mi torí pé ní dáadáa tẹ́ fẹ́ ṣe ni, ẹ dákun, ẹ bá kún bàbá yẹn lọ́wọ́ kó ṣe nǹkan tó dáa, èèyàn dáadáa ni, kò tí sí nǹkan tó ti burú jù. So that is the word pé they are beggars. So ẹni tó jẹ́ pé lónìí yóò wà níbí, lọ́la yóò kún sí níbẹ̀ mọ́, ṣe the same person yẹn la wá fẹ́ fi leadership lè? Kí ni wọ́n ń pè ní leadership? Quality leader ò lè mọ̀ lára olóṣèlú? Go out there to go and ask yourself, who are those politicians that have the quality to be called leaders? Tí kìí sí pé irọ́ ló wà lẹ́nu wọn. Wọ́n nọ́ọ̀sì kankan láàárọ̀ yìí, tó bá ti di lálẹ́, ọ̀tọ̀ ní nǹkan tó tún ṣẹ̀ṣẹ̀ mọ́ tó mọ̀ gbé jáde. So in the actual sense, gbogbo èyí tẹ́yí tí wọ́n bá kálẹ̀ káàkiri, most especially solar, this thing could have not get to this stage. Solar tó jẹ́ni tó tún gbó wọn láyà pé bring, do it, I am ready to do anything for you. What can you do than kò fẹ́ dá wàhálà lẹ́nu lọ? And I'm challenging you, Solar. Mo ń challenge ẹ, Solar, tó bá dá ẹ lójú wípé Yunusa ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni, odidi Kùránì nìyí, kó lọ yìí gbé síwájú, kó sàlù alákọ̀ ẹgbọ́n ti fi ọ́ ṣe kíní kàdínì. Ọ̀rọ̀ ẹ̀sìn ní òsì gbọ́dọ̀ parọ́ mẹ́. Àmọ́ pẹ̀lú tó ti ṣe ọlọ́wọ́lá Kùránì, gbogbo tí ń bá ń jẹ́ aburú tó bá wà níbi ibẹ̀, tó bá jẹ́ ègún tó bá wà níbẹ̀, yóò mọ̀ sọ̀kalẹ̀ lórí gbogbo purọ́purọ́. Gbé Kùránì yìí kò fi búra. Solar, bí Kùránì yìí kò ṣe kó wọ́n láwà ní rígìdì tó gbélé ọ lórí yẹn, tẹ́ǹsì ní tẹ́ ń gbé sàtífíkẹ́tì orí búrú, sàtífíkẹ́tì irọ́ kan fún ẹ yẹn. Gbé Kùránì yìí kó lórí ṣe àlùwàlá, kó pe gbogbo ayé bá ń ṣe pe gbogbo ayé tẹ́ ń tàn kínní náà, tẹ́ ń lọ rí jójú ẹ̀sìn yẹn, kó tún jáde, kó tún ṣerú rẹ̀ kẹ́pẹ́ yẹn, èèyàn aráàlú, mo dé sí yín lọ́rùn, mo fẹ́ fi hàn yín pé iṣẹ́ Ọlọ́run ọba ni mò ń ṣe, mo sì dúró tọ́ Ọlọ́run ọba. Ẹ wo ìmáàmù yìí tó yẹ pé kò sírú rẹ̀, mo fẹ́ fi Kùránì mo fi búra fún yín wípé ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ká tó ẹ̀sẹ̀ wọn máa sọ̀rọ̀ ọmọ inú ilé, ká mọ̀ sọ pé ó sọ yìí, ó ń ṣe wáàzí tí àwọn òrírù rẹ̀ rí. Sọ wáàzí kan tó ṣe fún mi láti ìgbà tí àwẹ̀ ti bẹ̀rẹ̀ tó fi dé parí, àyà Kùránì kan tó ké tó fi parí rẹ̀. Ṣé gbogbo èyí tọ́mọ rẹ̀ mọ́ tí mọ́ sọ rárá lẹ́yìn rẹ̀ yẹn, ebi kò sí dání o, torí pé tí ọmọ yẹn ti ń ké jáde ní Arábíkì, sọ ẹ ti wá kàkún pé ó ti di kéwú nù, ó ti di ọ̀rọ̀ Ọlọ́run.
Ìbọ̀rọ̀ tó fẹ́ sọ tó ń hun kalẹ̀ pé irọ́ tó ń fẹ́ pa ní ọmọ ọmọ tọ̀hún sì dá lóhùn, ó sì mọ orin kọ tí pé òun náà ní ó ti wọná. Òun ní ó kọ jáde fún yín, ní ó kọ lórin fún òun, ní ó wà mọ́ tú fún. Ọjọ́ tí èbá ṣe kọ́ bá ń kọ lórin fún, kọ́ mọ́ tú fún. Ibo ló gbé ti rí pé ká máa bú àwọn àgbàlagbà kan? Èyí tẹ́ kúrò nílé pẹ̀lú ewu lórí, pẹ̀lú kíníkíní, pẹ̀lú kíní gbúrúgbúrú wàlágbàlagbà tẹ́ fi wá sílé, tẹ́ fi ṣe kíní kan tí fi ń ṣe ìpè fáwọn àgbàlagbà. Ẹ̀yin sì ń tẹ̀lé irú àwọn eléyìí, àwọn eléyìí ń gbúrú àwọn àgbàlagbà, ẹ̀yin sì lànà ilẹ̀ sí tó ó sì tún pàtẹ́wọ́. Ṣé ìwọ sólà sí wọn náà tẹ̀ lágbàlagbà ni? Tí wọn ò bá tẹ̀ ní wọn láyé, ṣé wọn ò ti kú? Tí wọ́n bá wá wà lọ́rùn, tí wọ́n bá wá sọ̀rọ̀ wọn ìlàbùrú, báwo ló ṣe fẹ́ rí lára rẹ̀? Àbí tí wọ́n fẹ́ sọ fún àwọn àgbàlagbà tẹ níwájú sí wọn, àwọn náà ti ní nǹkan mìíràn ti ṣe kalẹ̀ ni? Ayé gbogbo ilẹ̀ ní nǹkan burú tẹ́ ṣe níbi iṣẹ́ yín tẹ́ ṣe ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa dig gbogbo yín náà, gbogbo yín, owó tẹ ní tẹ̀ ná, tẹ̀ ná, tẹ̀ ṣe gbogbo tẹ̀ ṣe ló gbọmọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa dig, ká bẹ̀rẹ̀ sí máa kanlẹ̀kùn rẹ̀ gbà gbà gbà, ká wá kan lọ síbi tẹ́gbẹ́ ti ń ṣiṣẹ́. Ijó lẹ retire, ijó èèlò lẹ gbà, èèlò ní salary yín, ọdún mélòó lẹ fi serve? Nígbà tẹ́ fi ń serve, èèlò lọ́wọ́ àánú account yìí? Nígbà tẹ́ kúrò mélòó ló kù lọ́wọ́ yín? Ọjọ́ wo lẹ bẹ̀rẹ̀ business? Ẹ tètè lọ́ọ́ rí máa yí ìwé tẹ́ bá fẹ́ yí ìwé, because it's all the things that you are going to face pẹ̀lú cases tẹ́ni wọ́n lè ṣe 20 years. Wọ́n ò ní ṣe 20 years, ẹ yà lọ ẹ̀wọ̀n 20 years ni. Ẹ fẹ́ cause conflict nílùú, ẹ̀yin lẹ́yà lọ ẹ̀wọ̀n 20 years for causing conflict láàrin ìlú. How many years have you done the service? Lẹ́yìn tẹ́ bá pẹ́ ayé civil service nínú, civil servant nínú yín, ọdún mélòó lẹ fi ṣiṣẹ́ civil servant? Ẹ tún lọ rí wo code of conduct. You cannot be a civil servant at the same time kó tó máa ṣe business. Tẹ́ bá sọ pé ẹ̀ ń ṣe civil servant, ẹ̀ ń tó ṣiṣẹ́ nílẹ̀ fi rówó kankan tẹ́ fi kó jáde. You must have fraud, defraud where you are. And if not, ẹ jẹ́ ká tó kùn bọ́ position wo bẹ́ẹ̀ lẹ gbogbo yín ṣe rìn débi tẹ́rìn dé. Ẹ̀yin náà lẹ́ràn wa níṣẹ́ tá a fi lọ rí gbogbo eléyìí nísìn sówó ọkọ̀ ọlọ́wọ́ provide fún wa láti fi ká lọ bí tá a bá ti fẹ́ lọ. Ẹ̀yin lẹ fẹ́ mọ, ẹ̀yin lẹ fẹ́ ká máa tọpinpin yín kiri. Ẹ ti wá sùúrù Ghandi, ẹ wá sùúrù rẹ, wá sùúrù rẹ, ẹ ò rí. The next thing you need to do now is blackmailing, kẹ máa bully rẹ̀. Odidi ọba àlú, ó dẹ̀ jáde ní ẹ̀ ń wò yín níran. Odidi ọba àlú ti ń wò yín níran. Bí Abdulrasheed ṣe rí yẹn, bó ṣe rí yẹn ní wò wọn bí yín, wọn bí pẹ́ẹ́lí máa pọ́pọ́ bàbá ńlá bàbá ẹnìkan yín ta nínú yín kẹwúrú wa tẹ́ wù fún sọ̀hún yìí, kẹwù fún Abdulrasheed ní níwò tọ́ba ti ní parí ìran yín. Wọn ò bí pọ̀lí máa pọ́pọ́ bàbá ńlá bàbá yín dá. Irú wa tẹ́ ń wù lÓgbómọ̀ṣọ́, kẹlọ́ọ̀rẹ́ ṣe, kẹlọ́ọ̀rẹ́ ṣe bẹ́ẹ̀ fún yín, kẹlọ́ọ̀rẹ́ ṣe fẹ́ fún Rashidi Ìwò. Tí ó bá ti ní báyé yàrá ya bàbá ńlá bàbá yín dá, kò ní yóò ti bàjẹ́ fún yín. What sort of nonsense is this? Wọ́n tún wá dákẹ́ wọn, wọ́n dákẹ́ wọn. Ẹ̀yin náà lẹ́gbẹ́jọ́ lọ sí court. Let's go to the court. Let's face it, let's face reality. If I want to talk, I want to talk on Yunusa. That's my content. Tẹ́lẹ̀ pé ìlọba fẹ́ wí. My next content is Soun's Palace, the stood and Gandhi himself. Then the next one is about my religion. Humanity tó matters most. Ẹ lajú yín lẹ̀ báyìí, tẹ́ jẹ́ bí mùsùlùmí, ẹ lajú yín lẹ̀ báyìí, ẹ rádùn àṣẹ fàdùn, ẹ rádùn àṣẹ fún Gandhi látìgbà tó ti dé. Ẹ tí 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 débi pé mùsùlùmí tó àwọn mùsùlùmí náà wá padà wá ń bẹ̀rẹ̀ sí máa kánú rẹ̀ pé, ah, this man is a victim of circumstance. Ó fi wá di pé kálukú wá fi ń ṣe àdúrà fún nínú àwọn mùsùlùmí. Èyí kan lọ rí gbowó láàrin àwọn aláfa kalẹ̀kalẹ̀, láwọn olówó ńlá, ẹmọ́lé wa, ẹmẹ́lé wa, ẹmẹ́lé wa. Impact wo làdúrà tẹ́lẹ̀ ń ṣe kálẹ̀ káàkiri? Impact wo ló ti ṣe? Torí pé ẹ̀ ń jẹ nílé òru, ẹ̀ ń jẹ nílé egun ni. Ọlọ́run lè dá yín lóhùn. Ọlọ́run bò kí n sọ bá alábòsí. Ẹ̀ ń jókòó pẹ̀lú alábòsí, ẹ̀sìn mọ́ alábòsí, ẹ̀ ń celebrate ẹ̀, ẹ̀dẹ̀ lẹ́yìn jíjàngbara fún lù bọ́ọ̀lù wọn bá ṣe kún òun kì í salábòsí. Gbogbo yín pátápátá lọ́run fìyà jẹ. Wàláì, gbogbo tẹ́ fowó àárọ̀ kójọ, tẹ́ fọ̀sán kójọ, wàláì tàláì, kò ní bá yín dalẹ̀. Ìbànújẹ́ lẹ́ fi parí ayé yín. Tó wá pé lórí àbòsí lẹ fẹ́ jókòó lé lórí. Ó ẹ mọ̀ ṣe láburú, ẹ wá fẹ́ kánìkan kọ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Tàmá ti wá sọ̀rọ̀ generally, èmi ní lọ́ba ní kàn bá wí yẹn, ó tún ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ó tún ti bẹ̀rẹ̀ nìyẹn, ó tún bẹ̀rẹ̀ sí mọ́ bú wa nìyẹn o. Tẹ́ ẹ bá máa ṣe duty, that is why mo fi máa respect the VDM.
Ó lè ṣe fídíò 10 lójúmọ́. Bí issues bá ti ṣe wá ló ṣe jáde, bí issues bá ti ṣe wá ló ṣe jáde. Oríyọmí Hamzat, kí ni nǹkan tó ṣe? Ó rojọ́ títí tí ó fi ní radio station. Ó rojọ́ títí títí ní ó tún fi ní pé ẹ máa bá mi ṣe print jáde, ẹ máa ṣe singlet jáde, ká máa fi mọ̀ mí níbi pé ó ṣe kò ṣe èmi náà lọ fún governor. Popularity ló débẹ̀. I'm not looking at that. I didn't see them. Èmi, I didn't see them like role model. I don't see them like, because anybody that mix up his thing with politics, I don't see him as a role model to me. I see VDM. That's why the fact pé lọ́jọ́ orí mo jù lọ dáadáa. I see VDM as my role model. He impacts into one or two things tí mo ń ṣe láti máa rí pé ẹwúrú mẹ́rin ṣiṣẹ́ mẹ́rin ṣe mọ́ gbàlú rẹ̀ lẹ̀. Ẹlòmí ọkọ̀ máa ooo Ògbómọ̀ṣọ́ jẹun fún èèyàn lórí tó ń ṣẹlẹ̀ yóò jẹ́ tẹ́wà lọ́rùn. What have you done to get us out of this mess? Ẹnu ẹnu nígbà tó pé àwọn tó wà níbí gan, kò sí nǹkan 10 tí wọ́n ń ṣe. Ẹ̀yin náà lẹ́ ń kó bloggers jọ. Ẹ̀yin ehu ìwà táwọn èèyàn fi lè máa fi yín máa fi yan gan náà. Ẹ ṣe nǹkan tí àwọn èèyàn fi rí tó fi wà impress. Oh, we are satisfied with this man. Lágbájá, ìwà rẹ̀ wùwà. Èyí wá jáde, ẹ wá fẹ́ mọ gbégbó tí wọ́n á gbégbó tí wọ́n ti mú ẹ̀ṣẹ̀ tún yọ máa lè akin lọ́mọ Ògbómọ̀ṣọ́, ọmọ bí ẹ̀jẹ̀ Ògbómọ̀ṣọ́ akin ní ẹ̀yin ya ọmọ àlè tẹ́ fi lè sọ pé bàbá ilé ọ̀kan, bàbá onílé ọ̀kan tẹ́ lè dákọ̀ rẹ̀. Òbí dákẹ́ dákọ̀ kábíyèsí. Wàláhì, wọn bí gbogbo yìí dá, wọn bí dá, wọn bí dá. Ẹnà tẹ́ mọ̀ sí náà nù lórí ẹnà náà làwọn náà sì tún máa fi ẹnà láti máa sọ̀rọ̀ burúkú sí yín. Kí lẹ gbé ṣe fún wa nílùú? Bring out your achievements lẹ ṣe fún ìlú. Jẹ́ pé ogun yìí ni. Is it not government money? Tẹ́ bá ná 100 million fún government, tẹ́ bá ná 100 million fún gbogbo ayé, tẹ́ máa pàtẹ́wọ́ fún yín, ẹ̀yin ó ṣe lè búra rẹ̀ pé 100 million ti wà kó tí yín. Then what are we celebrating? Mediocrity. I'm celebrating nonsense. Ẹ mọ̀ ara àwọn olóṣèlú, ẹ mọ̀ pàtẹ́wọ́ fún wọn, lágbájá ó ní lára, lágbájá lówó lọ́wọ́. Ẹ béèrè kó tó débẹ̀, kí ló wà lọ́wọ́ ẹ̀? Nígbà tó débẹ̀ tẹ́yìn nǹkan tán ní kálọ̀ rẹ̀ ṣe nílùú só délé, wọ́n ń jíṣẹ́ fún yín. 365 days out there, wọn ní mú report wa kan wá fún yín pé wọ́n rán wa níṣẹ́. Ẹ̀yin lè rán wa níṣẹ́ ta lọ́ta dé o. Kódà èmi pẹ̀lú lágbájá fẹ́ búra wa lórí ọ̀rọ̀ báyìí, èmi pẹ̀lú lágbájá làkàṣègbè fẹ́ afẹ́ kanra wa lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ Niger Delta, torí àmọ́ pé tí ń ṣe wọ́n níbẹ̀, tó bá ṣe wọ́n lè ṣàwọn náà, ó lè ṣe kínní. Ẹ ò lè gbẹ́, ẹ ò lè rí wọn. Ibi tẹ́ bá gbé tìrí tán bá gbé ti fẹ́ sọ̀rọ̀ báyìí, mọ̀ rí ẹ lọ rí mọ̀ wò wọ́n dáadáa, rí mọ̀ pé ibi tán ti lè benefit lẹ́tì ibi tán tó ti lọ rí mọ̀ sọ̀rọ̀ lé lórí. How many of you are seeing what other people are seeing in order to protect the masses? How many? Mo sọ̀rọ̀ kan jáde tó fẹ́ dàbí àwàdà, mo fi Ọlọ́wọ́ bá búra fún yín. I had that meeting, mo jókòó tó ń pé fáìlì iná Ògbómọ̀ṣọ́ lára ọmọ ọmọ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ àwọn ń bẹ lọ́fíìsì ẹ̀dẹ́gbẹ́ pẹ̀lú yín ṣe jọ ń sọ̀rọ̀ yìí, tí àwọn táàjọ ń fa wàhálà pẹ̀lú wọn l'Ógbómọ̀ṣọ́ sọ fún wọn pé torí pé àwọn ti wà nínú ìjọba, àwọn ti wà nínú kíní rí tán mọ̀ wọn, tán sọ fún wọn pé wọn ò gbọdọ̀ gbé jáde. Ìwọ́n tí ẹ mọ́ wọrí nígbà tó bá fẹ́ lọ fún rep wọlá fàkalẹ̀, wọ́n padà wá bá wa. Àwọn political party mélòó ló wà ní gbogbo àgbáyé, tó ló wà ní gbogbo Nàìjíríà? Èmi ò tiẹ̀ mọ iye wọn, but mo mọ̀ pé mi ò lè gbàgbé ọ̀kan. Ọ̀kan bẹ tí wọ́n pè ní AD, mo tún mọ̀ mí tí wọ́n pè ní APC, mo tún mọ̀ tí wọ́n pè ní PDP, àti rí ADC tó ń náà tó ṣe jáde. Mo tún sọ, ẹ wá lọ rí kó gbogbo rẹ̀ jáde, ẹ lọ rí béèrè pé àwọn ilé wo ló ní impact nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn tó ní impact yẹn, lọ rí pé kán jáde sí yín, kẹ́ lọ rí wọn sí quality leadership ń bẹ lára wọn. Wọ́n kàn fi wọn síbẹ̀ ní lórúkọ pé I need àwọn leaders láti Ògbómọ̀ṣọ́, kọ́mọ́dàbẹ̀ ni pé a franchise wọn pé wọn náà sí pẹ̀lú wa nínú movement. Ẹ ní nǹkan fi yangàn torí ọ̀pọ̀lọpọ̀ starting from Ògbómọ̀ṣọ́ parapọ̀, ẹ ti wó láti bẹ̀. Tí kì í bá ṣe pọ̀rọ̀ Yunusa, mélòó mélòó nínú yín láyé ò ti mọ́mọ́ tí ì bá sọ̀rọ̀ Yunusa tẹ̀fífẹ́ hold ground. Ẹ náà máa lọ sórí ìbáwọn náà donate lórí kíní.
Over what? Just like going to the sea, kẹwàá ó gbomi jọ láti cup wá láti ilé, ó gbomi dání láti ilé lọ, wá lọ sókun, wá lọ rí ìdá sókun, wọn ló ń contribute fẹ́ni tó wó ti wà lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá lẹ́ ń tàn jẹ? Afọ́jú tó díjú ni tó lóhun sùn nígbà tí ó sùn ta lórí. You stop deceiving us. So we want to stop it. Ẹ jẹ́ ká stop ẹ̀. Ọlọ́pọ̀ àrá sí wa, àwọn làwọn àrá sí ara wa. Tó bá pè é, tó bá lọ́rọ̀, wọn lè pé kọmọ́ sọ̀rọ̀. Tó má sì fẹ́ kàn kankan against it, no, you not allow it. You don't write any statement without your lawyer. Kódà kó ṣe pé àwọn ni wọ́n, kódà kó ṣe pé àwọn ni, kó ṣe pé àwọn ni wọ́n bá, àwọn ni wọ́n bá, àwọn ni wọ́n nurture lawyer against you. Tó bá dé court, you can change your lawyer. Èmi ti rí cases rí dáadáa. I've gone to court several times tó pé níbi tí mo gbé ti wà, tí adájọ́ tí mo béèrè pé lọ́ọ̀yà lágbájá, mo assign kí ẹ lọ rí wa bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ kíní kọ́rọ̀ yìí kọ́ yanjú fún. Mo ti rí rí dáadáa ní court lẹ́ni tó wà mẹ́ tí ò ní, tí ò léyìn, tí ò lábí, tí ò lára, tó pé lawyer, barrister, this is a case that you have to handle. Go and do something about this case. So when next we are coming, I want to see somebody representing that person. Ó ń ṣẹlẹ̀ náà. Ẹ má jẹ́ kẹ́nìkan máa fi kí ni òṣì kan kọ́ máa fi dẹ́rù bà wá. Orientation tá à ní l'Ógbómọ̀ṣọ́ ló yẹ kí kálukú ọgbọ́n ní bó ṣe rí, but I like the way it is going now, because by now everybody ó padà wá mọ̀ pé sùú tẹ́ ẹ̀ bá lọ rí sọ́ra, àwọn tí ẹ fún láyè pé kán wá máa jẹ, kán wá máa mu lára yín, tó yẹ pé wọ́n máa bẹ̀yìn kó tó di pé wọ́n lè rómi mu àbúrò kínní, wọ́n padà wá di ọ̀gá mọ́ yín lọ́wọ́. Ọ̀rọ̀ wọn dàbí Fúlàní ni tẹ́ ò gbọ́dọ̀ fi gbogbo ara fi gbà láyè wípé kó jókòó. Tó bá jókòó tán, yóò gbà yìí mọ́ yín lọ́wọ́ pátápátá. Ìbàjẹ́ kọ́ ni mo fi bà wọ́n jẹ́. I stay in the north for numbers of years and I've seen a lot of things like this, but gbogbo ìgbà náà a kàn wó pé ẹ mọ̀ wo bí ṣe máa ṣe kan gbàgbé ẹ̀. Mélòó mélòó property ẹlòmíì tó ti gbà lójú wa níbẹ̀ yẹn, wọ́n ṣe máa ṣe mọ̀ ìdáàbò ẹ̀ gbàgbé ẹ̀. So ẹ má jẹ́ kí ní wọ́n ti ṣe máa ṣe dé pé olóṣèlú lókùn tí wọ́n máa halẹ̀ mọ́ yín l'Ógbómọ̀ṣọ́. Ẹ bọ́rọ̀ ara yín débi pé rice tán fún yín gan wọn ò ní fún yín mọ́. Nígbà tó bá ti di pé ti rí wọn tẹ́ ti ń bẹ̀rù àwọn ọmọ tí wọ́n dà, àwọn tán pera wọn ní nǹkan l'Ógbómọ̀ṣọ́ ń bí ẹ kọ́ àwọn ọmọ wọn jáde wípé kán jáde wípé wọ́n fẹ́ tó line, àwọn náà lọ register, kán tó line nínú oòrùn bí kálukú ti ṣe tó line yẹn, kán fi lọ rí register pé wọ́n fẹ́ wá vote. Àmọ́ síbẹ̀síbẹ̀, orí burúkú tí ń dààmú ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tẹ́ bá ti rọ́mọ rú wọn báyìí, ẹ yà lọ́nà báyìí fún wọn ni pé ẹ jẹ́ kó wọn kọ́kọ́ register ni. Tẹ́ máa fẹ́ dìbò náà, òun náà lẹ́ẹ̀kọ́kọ́ sọ pé kọ́ lọ rí dìbò, bẹ́ẹ̀ ni pé òun mórí 13 wá sáyé. Ẹ má ṣe sùn kẹ́ dìde, kẹ́ takaka, kẹ́ ronú pé bẹ́ẹ̀ ṣe ń sáré kọ́mọ ọlọ́mọ kó níláárí tí wọn ò sì ní, tí wọn ò gbàdúrà kẹ́ níláárí. Ẹ má ṣe ronú báwọn ọmọ tí ń ṣe fẹ́ níláárí. Ẹ má jáyé àwọn ọmọ ayé máyé. Olóṣèlú kan fi wá dé wípé ẹni tó yẹ kó mọ ní respect, tí wọ́n mọ ní regard fún lù, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá dìde ní sọ ayé kan lọ́fẹ́ mọ bú kábíyèsí ní wọ́n mọ bú ọba lù, wọ́n mọ yẹ̀yẹ́ èèyàn gbogbo ẹ tẹ́wà lù. Máàkì mo tún sọ kíní kan, mo sọ kíní kan lórí àwọn platform mo sọ nínú lórí Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum láàárọ̀ yìí. First thing nígbà ní ìdájí gan kó di pé mo kásùbà, mo sọ kíní yẹn. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ mọ́ ilé ọba, don't see me as your enemy. Ìfẹ́ ni mo ní sílùú, ìlú bàbá wa ni. Àwọn òbí títí wa ni kò síṣẹ́ méjì tó ń ṣe ju pé kán dúró tí òdodo lọ. Òdodo wọn jókòó tì, wọ́n èyí yapa òdodo. So gbogbo anything tẹ́ báyìí tán bá tó ṣe branch ní lábẹ́ kí ní òdodo yẹn ni wọ́n ṣe. Ẹ jáde sọ̀rọ̀ yìí. Tó bá ṣe pé ẹ bá ti mú ọ̀rọ̀ yìí bó ṣe yẹ kẹ́ ẹ mú ni, irú Adéṣeun ò lè jáde kó mọ̀ sí pé mọ̀ pé kábíyèsí ní bàbá ilé ọ̀kan pé kó mọ̀ sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀ ẹ̀. Ah! Mo jẹ́rìí Alhaji Yakubu, mo jẹ́rìí Alhaji Yakubu, wàláì tàláì. Tó bá sí pé Alhaji Yakubu bá ń bẹ láyé lọ́jọ́ títò ní ni, kódà kó má jẹ́ pé sọ wọn àná ń bẹ láyé, pé Yakubu bá ń bẹ láyé lọ́jọ́ títò ní ni, wọn ò bí aláya bàbá lábá bá yín dá, àtàwọn olórí yín, àtàwọn títà ní yín, àti gbogbo tẹ́ pera yín, towótowó yín, wàláì tàláì, gbogbo yóò bá ti mọ̀ pé ti dán nǹkan wò nílùú Ògbómọ̀ṣọ́. Tọ́látọ́lá yín, ẹ ti mọ̀ pé dán nǹkan, ẹ ti mọ̀ wípé ẹ dán nǹkan wò nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ bá ti mọ̀. À ń rọ̀ yín o, a ò pèpè fógun o, a ò pèpè fún wàhálà o, torí ẹ̀yin ò ní kankan nílùú Ògbómọ̀ṣọ́. Tó bá délẹ̀ tán, ẹ sá lọ ni. Tó bá délẹ̀ tán, ẹ bọ́ sínú mọ́tò mi ni.
Ẹgbẹ́yìn ìlú lọ ní. Kódà àwọn ọlọ́kadà ṣetán láti gbé yín kọ́ káàkiri gbogbo tẹ́ bá fẹ́ lọ kẹfì lé lọ́ba ìríbi tẹ́gbẹ̀ tí lórí tẹ́tí sákò nílùú. Ẹ má bàa dógún lẹ́nu o. Alhaji Sola, ẹ lọ rí kí ọwọ́ ń tẹ́fẹ́ mọ́ ṣe pẹ̀lú Ògbómọ̀ṣọ́, lọ rí kí bọ́lẹ̀ o. Torí bẹ́ẹ̀ bá kí bọ́lẹ̀, àwa yóò ní yé jáde sí yín o. Torí gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́tẹ́ sọ́kalẹ̀, ọ̀rọ̀ tí ò lè tán lẹ̀ mọ́ ni, tó yẹ pé jómi tá máa ti ń sọ̀rọ̀ gan, tó bá Tinubu àrùn bá débi tá máa ti ń sọ̀rọ̀, àátún rántí rẹ̀, àátún gbé jáde. Because it's absurd láti pé kéèyàn ó rí somebody tó jẹ́ tó joyè nínú ààfin, tó celebrate, tó pe gbogbo àwọn ayé wá káwá bóun wò, tí ń dúpẹ́ pé wọ́n fún òun lóyè nílùú. Ọwọ́ alè dẹni tó wà lè dìde ní sí tuntun, wà lè mọ gbógun tí ìlú ọ̀hún. Ó sì pera ẹ lọ́mọ Ògbómọ̀ṣọ́, ọmọ àlè ní ọmọ àlè. Ó lè jọ ọmọ ọkọ, ọmọ ọkọ tó ní ìwọ ọmọ àlè lọ́wọ́ lẹ́wọ̀n. Ló change ways yín. Tẹ bá pè mí ní blogger àfin, ó wù yín lẹ pè mí bẹ́ẹ̀. Ṣé wọn ò pé Jésù lọ́mọ Ọlọ́run? Ṣé wọn ò pé Jésù lọ́lọ́run? Òun náà sọ fún ẹ pé ó wù wọn náà pé òun bẹ́ẹ̀. Ó ní tẹ́ wí. I didn't call myself. Bẹ́ẹ̀ ni wípé mo lè ṣe máa pé à mo lè defend ìlú bàbá mi, that will now become a crime? It can never be a crime. Tẹ́ bá ní misinterpretation fọ́rọ̀ tó ń bá sọ, wàhálà yín nù, nítorí pé ọpọlọ yín dọ́ta, ọpọlọ yín sùn, ilẹ̀ fi farabalẹ̀ kẹ́ fi gbọ́ kí ní lọ. Yóò jẹ́ pé lẹ́ẹ̀kan náà ọkùnrin tó ti dé, olórí burúkú yìí, ọkùnrin ti dé, olórí omi sì bú mi débi pé oore rẹ̀ tó yẹ kọ́ kan lára, ó ti fi inú ni bí mi, ó ti fi wo fídíò mi débi pé kò lè rí nǹkan tó lè ṣàǹfààní fún ìrandíran rẹ̀, wípé ẹrú lòun sì tún wà nílùú, kò tí ní nǹkan mi tó fẹ́. Ó yẹ kó bíra ẹ léèrè pé what is my achievement for this? Nígbà tí mo tẹ àwọn tẹ̀lé àwọn olóṣèlú kí n tó gégùn fúnra mi pé mo ní mi ò tẹ̀lé wọn mọ́. I know I woke up one day, mo wà nínú bẹ́ẹ̀dì, mo sùn, mo kò kíbá, mo ní wọ́n lọ́hùn iṣẹ́, mo ti ṣiṣẹ́ báyìí, àṣiṣẹ́ báyìí kí lágbájọ́ dàbá, àṣiṣẹ́ báyìí kí lágbájọ́ dàbá, àṣiṣẹ́ báyìí kí lágbájọ́. What is going to become of my own children? Iṣẹ́ wo ni mò ń ṣe kalẹ̀ lórí pa wọn? Ah, mo ju òṣèlú lẹ̀ pátápátá to face my life, torí mo ti mi kẹ́kẹ́ mi kọ́kọ́ rí bí ẹ̀ slavery kí n tó wá padà wá rí bí ẹ̀ slavery. So gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olóṣèlú, tẹ́ bá lérò pé báyìí lè fẹ́ lo ọ̀rọ̀ òṣèlú láti pé kẹ́ fi máa capitalize lé wa lórí ìlú, pé ẹ fi máa lo ìlú lónílòkulò, ẹ̀ ń tanra yín ni. Bẹ́ẹ̀ni bọ́dì ó tiẹ̀ sọ̀rọ̀, èmi Zubair Muhammad Taofik Lọ́baníkà máa sọ̀rọ̀. Ọlọ́run ọba tó dá mi yóò protect mi. Gbogbo tí Ọlọ́run bá sọ nínú Al-Qur'ani níbi tó jẹ́ ti ìṣọ́ra, Ọlọ́run yóò máa fi sọ mi. Gbogbo tó jẹ́ ti ògún tí máa fi ṣe fọ́ta, Ọlọ́run bá mi sọ lé lórí. Mo nígbàgbọ́ rẹ̀ confam, wàláì, mo nígbàgbọ́ rẹ̀ confam pé bí ó ṣe ṣẹlẹ̀ ni. Ẹ̀yin náà sì mọ̀ pé bí mo ṣe rìn nítorí ẹ̀yin gan náà mọ̀ rúrìn tẹ́rìn nípa mi, ṣùgbọ́n náà bá jù yín lọ. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.